إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله سبحانه وتعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت، وأتبع السيئة الحسنة تمحوها، وخالق الناس بخلق حسن. أسأل الله تبارك وتعالى يتقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوتنا وقول خيراتنا في الحياة وبعد الممات. أما بعد، Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run tí ó ṣe wá ní Muslim. Atọrọ àlékún kí àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni tó bá àlékẹ́ ọlá lò ní sábàbí ìmọ̀nà kálukú wa. Ìkẹ́ náà kó má mọ lórí Ànábì nìkan, kó máa lọ bá wọn ará ilé àtàwọn sàhábà ẹ̀ àti gbogbo àwa mùmínì mùmínà táàrin ní ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam títí tí ó fi di ijọ́ tẹ́mi tí ń bẹ lára wa yóò ní ṣàǹfààní mọ́, títí tí ó fi di ọjọ́ táwọn ọmọ tá a bí àti dúkìá tá a kójọ tí wọ́n ní ní orí kankan tí wọ́n lè ṣe wá, illa man ata Allaha bi qalbin salim, àfi ẹni tó bá padà sọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá pẹ̀lẹ́mí òdodo. Àbẹ̀lọ́run tó bá dijọ́ náà, Ọlọ́run má jẹ́ àròfo, Ọlọ́run má jẹ́ àpòfo. Ọ̀rọ̀ tá a sọ, ìwà tá a wù, ìṣesí tá a ṣe tá a fi padà wá bára wa lébùtí òfo, Ọlọ́run má jẹ́ ọ̀rọ̀ kálukú wa lọ́rùn. Wala la ilaha illallah. Ìyọmọ ìyá mi alápọ̀nlé, akíra wa pé a kú àṣepọ̀ ọdún Ramadan ti ọdún ní tá a ṣe yìí. Abẹ́lọ́run ọba àlékè ọlá kó má ṣe ní àṣemọ fẹ́nìkọ̀ọ̀kan wa. Ọlọ́run kó má ṣe jẹ́ àṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Wala la ilaha illallah. Ó túbà alákọ̀ọ́kọ́ lẹ́yìn ọdún, torí pé jímọ̀ tèní náà ni jímọ̀ ọdún. Ó túbà tá a ṣe fún wa lónìí jímọ̀ ọdún yìí, òun náà ni àwọn àfáà pè ní qaswatul qalb. Nígbàtà gbà àwẹ̀ tán, nínú iṣẹ́ tá a fẹ́ kí àwẹ̀ kó ṣe lára wa, òun náà ni kó tọ́jú àárẹ̀ kan tí máa sábà wà lára gbogbo èèyàn. Tí wọ́n bá lálàáfíà kúrò níbi àárẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ó ṣiṣẹ́ lára ẹ̀. Tí wọ́n bá lálàáfíà kúrò níbi àárẹ̀, ẹni náà ó gbégbé sí ayé rọ̀ lórí pé yọ́ máa tẹ̀láṣẹ Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tí àárẹ̀ yìí ó bá gbọ̀nà lára ẹ̀ tó ń ti bí iṣẹ́ inú àwẹ̀ yẹn ṣe tó, tá a gba àwẹ̀, tá a yan náfìlà, tá a tìláwà Kùránì, tá a ṣe sàárà, a yọ zàká, ẹni lọ múra lọ múra, gbogbo àwọn iṣẹ́ eré tá a ṣe, a ṣe ìtìkáf, a ṣe oríṣiríṣi àwọn ìbàdàt, a ṣe tàhájù, a ṣe kìyámù layl, gbogbo àwọn ìbádà tá a ṣe rẹ́rẹ́ yìí, nínú tá a fẹ́ kí ìjọsìn yẹn ṣe lára wa, òun náà ni kó wá tọ́jú àárẹ̀ tá a fẹ́ júwe lónìí.
Ẹni táàrẹ̀ yìí ò bá wá kúrò lára ẹ̀ tó sì gba àwẹ̀ lódidi 30 ọjọ́ àti gbogbo àwọn iṣẹ́ rẹ̀ tí ń bẹ nú ẹ̀, táàrẹ̀ tá a fẹ́ jú ilé ní ìbá sì wà lára ẹ̀, gbà bẹ́ẹ̀, àwẹ̀ tó gbà òṣìṣẹ́. Kódà nínú tó fi mọ̀ ní pọ́lọ́wọ̀n ò gba àwẹ̀ yẹn jọsìn. Ṣùgbọ́n tí ìta fẹ́ jú ilé ní tí ààrẹ yìí bá ti kúrò lára ẹ̀ tó lálàáfíà kò bí àìsàn tá a fẹ́ júwe lónìí, ọba àlekè ọlá nínú tó fi mọ̀ kó gbà á níjọsìn ló wà. Kí nìkan náà? Qaswatul qalb, kọkàn lè àárẹ̀, ọkàn èèyàn lé, ó ti lé pọ̀ jù, àárẹ̀ ni. Gbogbo ẹni tí bá ń bẹ lára ẹ̀, àfi ká bẹ lọ́nkọ́ lọ́nkpọ̀nù. Ẹ wá wo àwọn àfa, ìgbà tí wọ́n fẹ́ júwe ń tà ń pè ní al-qaswa, qaswatul qalb, wọ́n ní fa inna min a'zamil uqubat allati yubtala biha al-abd qaswatul qalb. Wọ́n ní tẹ́ ẹ bá rí ẹnìkan tọ́lọ́run fẹ́ fìyà jẹ, Ọlọ́run fẹ́ fayé dà láàmú, Ọlọ́run ò fẹ́ gbádùn ayé, nínú tó lágbára pọ̀ gan tọ́lọ́run ó dà sí lágbádá ni pé ọkàn rẹ̀ ó le ju àpáta lọ. Ọlọ́run fẹ́ fayé dà láàmú. Nínú tí Ọlọ́run máa dẹ sí èèyàn ládánwò tí yóò fi máa jẹ́ láyé tí ò ní gbádùn ṣẹ̀mí ẹ̀, òun ni qaswatul qalb, kọkùn èèyàn lè. Ìkanú àwọn àfáà wa Ibn Manzur, ìgbà tó ń fẹ́ júwe ń tà ń pè ní kọ́kàn lè tá ń wí, ó ní al-qaswatu fil qalb, ẹni a bá sọ pé ọkàn rẹ̀ lé, ìntẹ́ bàlára rẹ̀ débi mọ̀ pé ọkàn lè lè lóòótọ́, òun náà ni dhahabu lin wà rahma wal khushu' min. Ìntà ń pè ní àlè, ká máa ṣe nǹkan pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹni bá lọ́dọ̀ ẹ̀, alákọ̀ọ́kọ́ nìyẹn. Wà rahma, kò ní láàánú ẹnì kankan. Gbogbo tó wù kẹ́ ṣe fún, irú àrọwà tó lè wù kẹ́ máa pa fún, kò ní ṣàánú yín, àánú ẹnì kankan ò ní sí lójú ẹ̀. Wal khushu' min, irú ẹni yẹn kò ní bẹ̀rù nǹkankan, yóò jẹ́ ni tí yóò bẹ̀rù Ọlọ́run rárá, kò ní páyà nǹkankan rẹ̀, ò ní balẹ̀ fún nǹkankan. Ìntà ń pè ní qaswatul qalb nìyẹn. Ìkanú àwọn àfáà wa onítẹ̀fsir Al-Qurtubi, ìgbà tó ń fẹ́ júwe ń tà ń pè ní kọ́kùn èèyàn lé, ọlọ́lá kọ́kọ́ òun ni asìláàbà. Ẹni a bá sọ pé ọkàn rẹ̀ lé o, lára dẹ́rì lára ẹ̀ ni pé gbogbo nǹkan yóò mú ní kankankan. Àkọ́kọ́ nìyẹn. Wà ṣídà, wà àṣídà, òun fúnri ó ní yóò tó wá lè mọ́yàn. Ó gangan fúnra rẹ̀ èèyàn kan tó lé pọ̀ ni. Tẹ́mọ̀ pé ńgbà míì èèyàn a máa lé lẹ́dàá, ṣùgbọ́n kò ní lè mẹ́lòmí. Ìjẹ́dàá tí ó lè kò wá ní lè mẹ́lòmí. Ṣùgbọ́n ní eléyìí tí a sọ pé òun ní qaswatul qalbi yìí, òun fúnra rẹ̀ èèyàn kan tó lé ní, kò wá ní ọ̀rọ̀ fẹ́ nìkankan. Gbogbo èèyàn tó bá pàdé láyé wọ́n máa sọ pé ah, ara bí ilé pọ̀ o, ara bí ilé pọ̀ o, ara bí ilé pọ̀ o, yóò ti lé jù. Àwọn àfáà ní àfáà wa Qurtubi, ó ní ẹlẹ́ẹ̀kejì ní ẹlẹ́rìí lára ẹlẹ́ẹ̀kẹta wàlíyùbs, gbogbo nǹkan láyé ní ọgbẹ̀ lára ẹ mọ̀ tó mọ́ kí nǹkan gbẹ. Ẹ̀yẹ máa wo ní ìsìn àwọn Àwórì, wọ́n máa ń pe ilé kan ní ilé bàmùbàmù, ilé bàmùbàmù ni wọ́n máa ń pè lọ́dọ̀ tí a ní àwọn ń pè ní ilé alámọ̀. Tẹ́mọ̀ pé wọ́n bá fẹ́ kọ́ ní alámọ̀ látijọ́, wọ́n máa sun òkúta. Tí wọ́n bá gbé amọ̀ yẹn lọ̀tán, wọ́n tún wá sun. Kódà nínú tàn tá a bá ní pé mọ́sálásí wa yìí, amọ̀ ni wọ́n kọ́ àìbẹ́ẹ̀kọ́. Nígbà wọ́n sì ń ṣe àwọn búlọ́ọ̀kù tí wọ́n kọ́, wọ́n tó ń sun. Bí wọ́n ṣe mọ́ ni wọ́n ń sun, bí wọ́n ṣe mọ́ ni wọ́n ń sun ní mọ́sálásí wa yìí fi lé pọ̀ dáadáa. Ẹ wá rí irú òkúta tí wọ́n fi mọ irú mọ́sálásí wa yìí, kí ọkàn ẹnìkan wá rí bẹ́ẹ̀, ọkàn gbẹtánu. Àwọn àfáàní aliyux, ọkàn tó ṣe pé nǹkan kan ò lè penetrate ẹ̀. Tẹ́ríwọ̀ àwọn ilé báyìí, bẹ́ẹ̀ bá yìnbọn sí, ìbọn lè ta padà lọ bẹ́ẹ̀ ni ó yìn níbi ó lé dé.
Ó kà dàbí kéèyàn lọ yin ìbọn mọ́ àpáta ni. Kéèyàn kan dúró sí àpáta ní ìsìnkú wa máa yin ìbọn. Kẹ́ni lè padà wá bá òun fọ́rẹ̀ tí ó ṣe léṣe. Kódà ó lè gba bẹ̀ bọ́ sọ́dọ̀ Ọlọ́run. Tí ọkàn èèyàn bá fi wá le tó bẹ́ẹ̀, àwọn àfáà sọ wípé ẹni yẹn ń suffer from qaswatul qalb. Àárẹ̀ tí ń ṣe òun là ń pè ní àárẹ̀ ọkàn lè pọ̀. Ṣẹ́rí àfáà wa Qurtubi, ìgbà tó tún fẹ́ júwe qaswatul qalb síwájú, ó ní wàhíyà ibaratun an uluwiha minal inaba, an khuluwiha minal inaba. Gbogbo ọkàn tí ó bá ṣe yí pé irú àárẹ̀ yìí bá ń ṣe, gbogbo èèyàn tí irú àárẹ̀ yìí bá ń ṣe, ó ní ẹ lọ gbàgbé ẹ̀, ọkàn yẹn ti ṣòfò kúrò níbi àmọ́ dáríjì èèyàn. Kò ní dáríjì ẹnìkan, ọkàn tó lé pọ̀ ní. Ọkàn yẹn náà sì ní padà sọ́dọ̀ Ọlọ́run. Kódà kẹ́ mọ́ ti pé à lọ́ọ̀dọ̀ Ọlọ́run, lọ́ọ̀dọ̀ Ọlọ́run láyé, ọkàn yẹn ò ní padà sọ́dọ̀ Ọlọ́run torí pé àárẹ̀ tí ń ṣe là ń pè ní qaswatul qalb. Kò ní padà sọ́dọ̀ Ọlọ́run. Lẹ́yìn náà, wal id'ali ayati Allahi ta'ala. Bẹ́yìn bá wá ń kẹ́yà Kùránì fún pé àhà kó ń tọ́lọ̀ ń bínú Alùkùránì, Ọlọ́run ní a ṣe báyìí, Ọlọ́run ní a má ṣe báyìí, Ọlọ́run ní a ṣe báyìí, Ọlọ́run ní a má ṣe báyìí, gbogbo bẹ́ẹ̀ ṣe ń júwe Ọlọ́run fún ọkàn yẹn, fún èèyàn yẹn, kò ní gbà. Ẹ̀mí rẹ̀ ò ní rọ̀ fáṣẹ Ọlọ́run, ẹ̀mí yẹn ò ní rọ̀ fáṣẹ Ọlọ́run rárá. Kí ni èyí ọ̀rọ̀? Àìsàn tí ń ṣe là ń pè ní qaswatul qalb. Ọba àlejò ọlọ́wà sọ fún àwọn Al-Qur'an. Ọlọ́run ní bá bá wọ inú Suratul Hadid aya 16, Ọlọ́run ní alam ya'ni lilladhina amanu an takhsha qulubuhum li dhikrillah wa ma nazala minal haqq. Ọba àlekè ọlá ní àà ẹ̀yin olùgbàgbọ́ òdodo tí ọ̀wá tí ìtásìkò kẹrọ ẹ̀mí yín fún ìrántí Ọlọ́run ọba àlekè ọlá, wa ma nazala minal haqq, àti ń táwọ̀ ọba àlekè ọlá sọ̀kalẹ̀ fún yín lódodo. Wala yakunu kalladhina utul kitab, ẹ má dàbí àwọn Nàsárà àtàwọn Yẹ̀húdí, min qabl fatala alayhim al-amadu faqasat qulubuhum. Àwọn tá a ti fún tírà kọjá, tá a sì ṣe dáadáa pẹ̀lú wọn, ṣùgbọ́n ọkàn wọn lè sí Ọlọ́run. Wa kathirun minhum fasiqun, ọ̀pọ̀lọpọ̀ wọn òbílẹ̀ jẹ́ ni wọn. Ẹ̀wọ́ àyà yìí, ìntọ́ba mi ń sọ ń bẹ̀ ni pé ẹ̀yin tẹ́ ẹ jólùgbàgbọ́ òdodo, tẹ́ ẹ jẹ́ mùmínì òdodo, ẹ má dàbí Yẹ̀wúdí, ẹ má dàbí Nàsárà táwọn ti kọjá lọ tá a fún wọn tíra, ṣùgbọ́n tẹ́mi wọn ò rọ̀ fáṣẹ Ọlọ́run. Ẹ̀yin ẹ má ṣe bẹ́ẹ̀ o, torí pọ̀pọ̀lọpọ̀ tí wọ́n òbílẹ̀jẹ́ ni wọ́n, pòkì ni wọ́n. Ẹ má ṣe bí àwọn ọjọ́ tó ti lọ yẹn o. Olùgbàgbọ́ òdodo lẹ́yìn, ẹ jẹ́ kọ́kàn tí yín rọ̀ fáṣẹ Ọlọ́run, ẹ jẹ́ kọ́kàn yín rọ̀ fúnra ti Ọlọ́run. Ọba àlekè ọlá ó pe àwa mùmínì sí àkíyèsí níbi àyà yìí pé káwa má dàbí àwọn ọjọ́ kan tí ẹ̀mí wọn lè fọlọ́. Ṣẹ́rí Ọlọ́run wá ṣe àwọn ìlérí kan nínú Al-Qur'an fún gbogbo àwọn tí ọkàn wọn bá le, gbogbo ẹni ẹ̀mí ẹ̀ bá le pátá, Ọlọ́run sọ pé wọ́n jẹ ìyà tó gbópọn. Lẹ́yìn náà, ọba àlekè ọlábẹ̀rẹ̀lẹ̀ nínú Al-Qur'an fún wa wípé kọ́kùn èèyàn le jù, ó lè kóyàn sí oko parun. Kọ́kùn èèyàn le jù, ó lè tilẹ̀kùn àánú Ọlọ́run fún èèyàn. Gbogbo ẹni ọkàn rẹ̀ bá lé, lẹ̀kùn àánú Ọlọ́run lè tì mọ́. Gbogbo ẹni ọkàn rẹ̀ bá lé, ẹni yẹn kí ní lé ọkàn rẹ̀ lè jẹ́ sábàbí ìparun fún kọ́kọ́ ọmọ bá parun, kọ́ má bàa parun. Wọ́n tó jẹ́ olùgbàgbọ́ òdodo, jẹ́ mùsùlùmí, mọ́jọ́ ọkàn rẹ̀ ó le. Gbogbo ọkàn tó bá lé, làyẹ́ wà láyẹ́ fàá ǹtí ọgbọ̀yé láyé òsì nǹkan kò níyì, kò ní ní understanding anything. Irú àlàyé tó nǹkan ẹ̀ṣẹ̀ fún kò ní gbà, kò sì ní gbọ́. Kí ló fà á? Ọkàn rẹ̀ le. Ẹwọ́ lọ́hùn tàbá wọn Al-Qur'an, Suratu Zumar, aya 22, Ọlọ́run ní afaman sharaha Allahu sadrahu lil Islam fahuwa ala nurin min rabbi fawailun lil qasiyati qulubuhum min dhikrillah. Ọba àlekè ọlá ní ha ẹ̀rí gbogbo ẹni tí ọkàn tí ẹ̀ ò bá lé, tẹ́mi ọ̀rọ̀ fáṣẹ Ọlọ́run, tẹ́mi rẹ̀ rọ̀ fún Islam, Ọlọ́run ní fahuwa ala nurin min rabbi. Gbogbo ẹni tọkùn ẹ̀ bá rọ̀ pátá, ìmọ́lẹ̀ Ọlọ́run bẹ lára ẹ̀, ìmọ́lẹ̀ Ọlọ́run wà lára ẹ̀. Àwa mùmínì, Bọ́kàn wa bá ti lè rọ̀ fáṣẹ Ọlọ́run, táà jẹ́ kọ́kàn wa lè ìtọ́lọ́run sọ ní pé ìmọ́lẹ̀ Ọlọ́run bẹ lára ẹni tó bá ṣe bẹ́ẹ̀. Ẹ wá wọ Ọlọ́run, Ọlọ́run ní fawailun, ibi dandan Ọlọ́run, àìníríyọnú Ọlọ́run, ìgbéjìnà sáànú Ọlọ́run, ìgbéjìnà sí kẹtọ Ọlọ́run tayé tàlìkì àmọ́ kó máa lọ bá ta ní o lil qasiyati qulubuhum min dhikrillah, kó lọ máa bá gbogbo ẹni tọ́kàn rẹ̀ le, tá a rọ̀, tá a tù, tó sì lọ́kàn wọn ò ní rọ̀. Ẹ̀wọ̀n tọ́lọ́run torí ẹ̀ àwọn amọ́mìnì ọba àlekè ọlá ń pè wá lákèésí, ẹ jẹ́ kọ́kàn ọwọ́ ọ̀rọ̀ ọkàn mùsùlùmí èlé o. Gbogbo ẹni ẹ bá rí láyé tọ́kàn rẹ̀ lé tí ò gbọ́ràn sẹ́nì kankan lẹ́nu mọ́ láíláí, ẹni yẹn ò lè jẹ́ mùsùlùmí, torí pé kò sí nínú ẹwà tá a fi dá mùsùlùmí mọ̀. Tẹ́ bá tún wọnú Suratul An'am àyà 122, ọba mi sọ pé awaman kana maytan fa ahyaynahu wa ja'alna lahu nuran yamshi bihi fin nas kaman masaluhu fi dhulumat laysa bi kharijin minha. Ọba àlejò ọlá sọ wípé àà ṣé ẹ wá mọ̀ ní àbẹ́ ẹ̀ mọ́ ẹni tó ṣe wípé ọkàn rẹ̀ ti dòkú, àwa sọ ọkàn yẹn bí alààyè, lẹ́yìn náà àwa fún ọkàn yẹn ní mọ́lẹ̀, àníkọ́ máa fi ríran. Ẹ lè fi rú ẹni bẹ́ẹ̀ wé kaman masaluhu fi dhulumat, ẹni tó wọ́n bẹ ní òkùnkùn, laysa bi kharijin minha, tí ò ní jáde kú òun òkun yẹn láíláí. Ọba àlekè ọlá mú fi àwọn èèyàn méjì omi wẹ́ra wọn. Tala lákọ̀ọ́kọ́, ẹni tí Ọlọ́run sọ ọkàn rẹ̀ dá láàyè, àtẹnitọ́kàn rẹ̀ ń bẹ nínú òkùnkùn. Ẹni tọ́kàn rẹ̀ dá láàyè, òun ń bẹ nínú mọ́lẹ̀. Ẹni tọ́kàn rẹ̀ ti kú ń bẹ nínú òkùnkùn. Talẹ́ni tí ọkàn rẹ̀ dá láàyè? Òun náà lẹni tọ́kàn rẹ̀ rọ̀ fáṣẹ Ọlọ́run. Talẹ́ni ọkàn rẹ̀ kú? Òun lẹni tó ṣe wípé ọkàn yẹn lè pọ̀ tí nǹkan kan light ò lè penetrate ẹ̀, ìmọ́lẹ̀ ò ní wọnú ẹ̀, kò sí jẹ́ wọnú ọkàn yóò ti lé pọ̀ jù. Ẹ̀rí ọba mi sọ wípé ẹ má ní méjèèjì wéra wọn o. Ọlọ́run wá níṣẹ́ arélé yìí tó ọ̀rọ̀ ń ti ẹ̀hún tọkàn rẹ̀ rọ̀, ọkàn olùgbàgbọ́ òdodo nìyẹn. Ọkàn mọ́mìnì lọkàn tó rọ̀ yẹn. Ọkàn yẹn bẹ́ẹ̀ bá ń tù bẹ́ẹ̀ rọ̀ yọ́ máa gbà, bẹ́ẹ̀ bá ń bẹ̀ yọ́ máa gbà, bẹ́ẹ̀ ń pè lákíyèsí yọ́ máa gbọ́, bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ yóò wúlò torí pé ìmọ́lẹ̀ Ọlọ́run bẹ lára ẹ̀. Ọkàn ẹlẹ́ẹ̀kejì tó ń lé pọ̀ yẹn kò ní jọ́kan mùsùlùmí láíláí, kò ní jọ́kan ẹni tó gbọ́ lọ́wọ́ ọba àlejò ọlágbọ́, kò ní jọ́kan ẹni tó dúró dáadáa. Irú ọkàn yẹn inú òkùnkùn tí ó wà nìyẹn, láyé sàbẹ̀ káàrìjì mìíràn akẹ́ẹ̀kọ́ lọ́nba nábì kò ní gbọ́ torí kókùnkùn bẹ́nu ẹ̀. Ẹ rí ìkanú àwọn àfà, ó ní idha qasa al-qalbu lan tanfa'ahu maw'idha, idha qasa al-qalbu lam tanfa'ahu maw'idha kal-ardi in sabikhat lam yanfa'il matar. Àfáà ní ṣe rí gbogbo ọkàn tó bá ti lé pọ̀, ẹni tọ́kàn rẹ̀ bá lè tó bá pọ̀ jù, lam tanfa'ahu maw'idha, láyé wà sí òní ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀. Ẹ̀rí gbogbo bá ṣe ń bẹ̀ bá ṣe ń gbọ́rọ̀ Ọlọ́run, tẹ́rù wá ń bà pé Ọlọ́run rẹ̀. Ẹwọ́n kan, ẹwọ́n náà yà kan náà Al-Qur'an, ọba àlejò ọlá ń júwe bólùgbàgbó ṣe tó bá gbọ́rọ̀ Ọlọ́run. Idha dhukira alayhim ayatihi, bẹ́ẹ̀ bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ń ṣe wáàsí fún gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo, wajilat qulubuhum, ọkàn wọn mọ gbọ̀n rìrì pé Ọlọ́run ṣàánú wa, yá bọ́m̀bí wàhálà yìí, mọ́jà kúnú ẹ̀ṣẹ̀, Ọlọ́run ṣàánú wa. Ẹ̀ máa ń tó jẹ́ kọ́kàn yín máa gbọ̀n rìrì tẹ́ bá ń gbọ́rọ̀ Ọlọ́run torí olùgbàgbọ́ òdodo ni. Ṣùgbọ́n ní tí kìí bá ṣe olùgbàgbọ́ òdodo, ìǹtẹ́ ẹ̀rí kẹ́ wí, kò sí mọ́lẹ̀ kankan nínú ẹ̀mí yẹn débi tó lè accept òdodo. Ẹ wá wo orú ẹni tí ọkàn tí ẹ bá níbẹ̀, ẹ jẹ́ kí gbogbo olódodo ayé kí wọ́n parapọ̀ kí wọ́n wá bá pé ha tó ń ṣe yí ọ̀dà mọ́wọ́ kú o, tẹ̀ lọ́nà òdodo kò ní gbọ́. Gbogbo ọjọ́ táwọn òpùrọ́ tí wọ́n mọ̀ tàn bá wá dọ́dọ̀ ẹ̀, àwọn ní ọmọ rí gẹ́gẹ́ bí èèyàn rẹ̀, kódà yóò tún fi hàn joyè. Torí bẹ́ẹ̀ ẹ̀sìn wa là ń júwe fún wa. Ó ní idha qasal qalbu, idha qasal qalbu lam tanfa'hu maw'izatun Kàlà arúdì ìsàbíkàt lam yanfa'il matar. Kàlà arúdì ìsàbíkàt lam yanfa'il matar. Àfáà ní bọ́kọ̀ èèyàn kan bá ti lé pọ̀ jù, láǹtàfà àhùnmá ìdọ̀tún, gbogbo wáàsí tó wù kẹ́ máa ṣe, kódà ẹ lọ gbé oníwàásí àdúgbò yín wá, ẹgbẹ́ oníwàásí àgbáyé wá, ẹgbẹ́ oníwàásí àgbọ́yé wá, ẹgbẹ́ oníwàásí àsọyé wá, ẹgbẹ́ àwọn aláwìyé nínú wá, ẹ lọ gbé wọn wá nínú wàásí, kò ní yè torí pọ́kàn ti lé pọ̀. Wáàsí yẹn ò ní ṣàǹfààní. Kàlà àrùbì, ẹni yẹn kàn dà gẹ́gẹ́ bí ilẹ̀ kan ni, ìnsábìkátí, ilẹ̀ tó ti di ilẹ̀ òkú, làmtàfà ìlmọ́tọ̀, làmtàfà ìlmọ́tọ̀, kí gbogbo òjò ayé kọ́ máa rọ̀ sórí ilẹ̀ òkú, ogun tẹ́ gbé bẹ́ẹ̀ ò ní ṣàǹfààní, bẹ́ẹ̀ ni wáàsí ò ní ṣàǹfààní fẹ́ni ọkàn rẹ̀ bá le. A mà dúpẹ́ tá a jẹ́ mùsùlùmí. Ìjẹ́ mùsùlùmí lọ́mọ ọ̀rọ̀ ọkàn wa. Ẹ ní rí mùsùlùmí gidi kan kọ́kàn rẹ̀ wá le bí àpáta, kẹ́ máa bá sọ̀rọ̀, kí gbogbo ayé máa bá sọ̀rọ̀, kó sì lóhùn ò ní gbọ́, kò lè jẹ́ mùsùlùmí. Ṣẹ́rí ọba tó dá wa, ó kí á lọ pọ̀ gan o. Ẹ jẹ́ mọ́rọ̀ àfáà yìí wá kí n tó máyà Kùránì mi wá. À ń pè àfáà wa yìí ní Malik bun Dinar. Ó ní ma duriba abdun bi uqubati a'zama min qaswatil qalb. Ó ní ìyà tó tóbi jù láyé yìí tọ́lọ̀ lè fi jẹ èèyàn ní kọ́kàn èèyàn le. Ẹni bá rí tọ́kàn rẹ̀ bá ní Ọlọ́run fìyà jẹ ni. Òun náà kọ́, ìyà ni látọ̀dọ̀ Ọlọ́run. Bóun náà bá wá dé yàbọ̀ pé wọ́n lọ kí ló ń fìyà jẹra àwọn sí? Ẹ̀yàn kó ti ronú lé ní òun nìkan, ó tilẹ̀ kọ́ rò pé àwọn fìyà jẹra àwọn rí, wàhálà ìpọ̀, ó yẹ kébì náà tiẹ̀ léṣe ṣé ẹ mọ̀ kó ti ronú lé, bó bá tún ti bóde lẹ́ẹ̀kan náà, Ọlọ́run ó tún dá líle ọkàn yẹn padà á bẹ̀ nítorí pọ́lọ̀ mẹ́ fìyà jẹ. Ọlọ́run má fìyà jẹ kálukú wa. Tẹ̀rí ó ní wa ma ghadiba Allahu ala qawmi, gbogbo ìjọ kan láyé tọ́lọ́run bá fẹ́ bínú sí, ìdẹ́rì tí wọ́n máa ṣe illa naza ar-rahma min qulubihim, àánú ò ní sínú ọkàn wọn, wọn ò ní ṣàánú ara wọn. Ọba àdìkẹ́ láfẹ́ bínú sí wọn, ọlọ́mọ bínú sí à. Gbogbo ọwọ́ tó bá láàánú ọmọlàkejì yídá o, kọ́ má bàa ba àwùjọ tó wà jẹ́. Kó tiẹ̀ fi nǹkan sírò ara rẹ̀ òkú tó bá jẹ́ mi kọ́. Ẹni tó ń wò pé káyé tiẹ̀ bàjẹ́, àà màpéjọ ayé rẹ̀ bá bàjẹ́, àwọn kan sunkún, ìwọ ṣe wá lè dúró ń dúró pé kẹ́nìkan sunkún. Gbogbo àwùjọ láyé tẹ́ ẹ bá ti dé, táànú ò bá ti sí pẹ̀lú wọn, àwùjọ yẹn Ọlọ́run fẹ́ bínú sí wọn. Ọlọ́run má yọ àánú kúrò láwùjọ àwa mùsùlùmí, má yọ àánú kúrò láwùjọ àwa mùsùlùmí. Ọlọ́run jẹ́ á máa láàánú ara wa, má ṣe wá lẹ́ni tọ́kàn wó lè. Ọlọ́run má ṣe kálukú wa bẹ́ẹ̀. Ẹ wá wọ Ọlọ́run, Ọlọ́run fẹ́ kọ́rọ̀ yìí yé wa dáadáa ni o. Allahu Akbar. Ẹ bá wọnú Al-Qur'an nínú Suratul Baqara, ní àyà 74, ẹ̀wọ̀n tọ́lọ́run, Ọlọ́run bá ọ̀rọ̀ kan bọ̀, ó ní thumma qasat qulubukum min ba'di dhalika fahiya kalhijarati aw ashaddu qaswa wa inna minal hijarati lama yatafajjaru minhu al-anhar wa inna minha lama yashaqqaqu fayakhruju minhu al-ma' wa inna minha lama yahbitu min khashyati Allah wa ma Allahu bighafilin amma ta'malun. Ẹ wọ́n lọ. Ọba àlekè ọlá, ó fi ọkàn ẹni tó lè wé àpáta. Ẹ máa gbálàyé yìí o. Áá wa ma asdaqu minallahi qila. Ta ní fi mọ̀rọ̀ sọ tó tú Ọlọ́run? Ẹ gbálàyé ọ̀rọ̀ yẹ, gbá analysis Ọlọ́run nínú Suratul Baqara. Ọlọ́run ní tẹ́ẹ̀rẹ́ ní tọkàn ẹ lè, ẹ fi wé àpáta, ẹ fọkàn yẹn wé àpáta. Lẹ́ẹ̀kan náà, Ọlọ́run ní rárá o, aw ashaddu qaswa, ọkàn tí ẹ̀gán le ju àpáta lọ. Tí a mọ̀ pé wàá máa wò pé ọkàn wa yìí ó ṣe lè le ju àpáta lọ? Ọlọ́run wá málàyé lọ wájú wípé àpáta ní ìsìn, bẹ́ẹ̀ bá ń fọ́, bẹ́ẹ̀ ń là, omi lè máa sun jáde ńbẹ̀. Àmọ́ orí nínú àpáta tí ó máa sun jáde. Ọba àlekẹ́ lásọ pé ẹni tọ́kàn rẹ̀ le, kódà kó ṣe pé excavator lẹ fi la ọkàn kò ní sun.
Ọkàn yẹn ò ní sun rárá. Ẹ bá pàtà ṣe lé tó, ẹ bá wá ń fọ́, tẹ́ ń fọ́, tẹ́ ń là, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, ẹ tún máa rómi tí ọmọ ṣiṣẹ́ yọnú àpáta, tí ọmọ ṣiṣẹ́ yọnú àpáta, tí ọmọ ṣiṣẹ́ yọnú àpáta. Ọlọ́run ní tẹ́ẹ̀rẹ́ ni tọ́kàn tiẹ̀ lè irú ń tẹ́ rí kẹ́ ẹ fi la ọkàn yẹn kò ní sùn. Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo ẹni ọkàn rẹ̀ bá lè tí àrùn táwọn wí yìí bá ń ṣe, àrùn jẹjẹrẹ ọkàn tó ní agbára pọ̀ ni, àánú kankan ò ní sun jáde ńbẹ̀, yóò dájú ju ọṣẹ lọ, yóò dájú pọ̀. Ṣẹ́rí ẹwọ́ lọ́n nínú àyà nínú Al-Qur'an, nínú Suratu Al-An'am àyà 42, Ọlọ́run ní walaqad arsalna ila umamin min qablik. Ìwà nábì, a ti rán àwọn òjíṣẹ́ kan sáwọn ìjọ kan ṣáájú kí wà nábì tó dé. Fa akhadnahum bil ba'sa wa darra. Àwọn Ọlọ́run a wá fi ìyà jẹ wọ́n, a fi ìṣẹ́ṣẹ́ wọn. Wà dayqi min al-'aysh, ajẹ́kíṣẹ̀mí wọn nira, ayé ní wọ́n lára. Wà darra, ìtumọ̀ dọ̀rọ̀ ń bẹ̀ ni pé al-amrad wal-asqam wal-alam. Àwọn Ọlọ́run kí ni tá a ṣe fún wọn? A fi àwọn àárẹ̀ kan bá wọn wí, a fi àwọn ìdààmú kan kó bá wọn. La'allahum yatadarra'un, bóyá tá a bá ti ẹ̀ fìyà jẹ wọ́n, bóyá wọ́n ṣẹ̀rí padà sọ́dọ̀ Ọlọ́run. Àwọn àfáà wa sọ pé nínú àwọn dọ̀rọ̀, nínú àwọn ìyà tọ́lọ̀ máa fi jẹ àwọn èèyàn, òun ni kí ni o? Nínú àwọn ìyà yẹn, òun ni qaswatul qalb, tọ́ba àlekè ọlá ń sọ ní Al-Qur'an ni. Gbogbo àwọn ọjọ́ tó ti kọjá, àwọn Sámúdáwá, gbogbo àwọn ọjọ́ wọn yẹn, ìjọ ànábì wa Núhù, ìjọ ànábì wa Nóò, èyí tọ́ba àlékè ọlá tó rì mọ́lẹ̀ nú wọn, èyí tọ́ba àlékè ọlá tó ní kó mi gbé lọ́nù wọn, gbogbo àwọn ọjọ́ tí yà ti jẹ sẹ́yìn yẹn, in tó kó yà jẹ wọ́n ní fọkàn wọn lè. Ọkàn wọn ṣe kí ni o? Ọkàn wọn lè pọ̀. Torí pàwọn òjíṣẹ́ tọ́lá wọn sí wọn náà gbìyànjú tó. Àwọn ànábí Ọlọ́run tọ́lá wọn sí wọn ṣe wàhálà pọ̀ gan. Ẹjá wọn ń bẹ, ẹ̀kọ́ ń bẹ, eléyìí ọ̀dà. Wọ́n kìlọ̀ fọmọ kékeré wọn, wọ́n kìlọ̀ fàgbàlagbà, wọ́n kìlọ̀ fọlówó, wọ́n kìlọ̀ fáláìní. Gbogbo àwọn tó wà ń bẹ̀ pátá ni wọ́n kìlọ̀ fún. La'allahum yatadarra'un. Bóyá tí wọ́n bá ti ẹ̀ jẹ ìyà yẹn, bóyá wọ́n gbọ́. Ee, ee, má jìyà, mọ́kùnrin rẹ̀ jìyà, ọkùnrin rẹ̀ tó le kankankankan, tó le kankankan tí gbogbo ayé ń wí tó gbà yìí. Ìwọ mùsùlùmí, ìyà ọjẹ páànù sí ọlá ìwọ mọ́gbà. Ìyà ni, torí páwọn tí wọ́n rí bẹ́ẹ̀ náà lánàá, masati homole bàṣá ayé àtàwọn sàábẹ̀ nù, àbẹ́ẹ̀kọ́, ẹ̀hẹ́n, àwọn yẹn tí wọ́n fa akhadnahum bil ba'sa wa darra, ìyà jẹ wọn pọ̀. Ìwọ náà jẹ, mo yóò yà ṣàjẹ́kọ́kàn rẹ̀ lé bó ti lé. Wọ́n mùsùlùmí, Ọlọ́run jẹ́ ọgbọ́n. Ṣe rí, ẹjẹ́ má yà mí wá. Ẹ bá tún wọnú Súrátù Al-An'am, áyà 43, Ọlọ́run ní falawla idh ja'ahum ba'suna tadarra'u walakin qasat qulubuhum wa zayyana lahumu ash-shaytan wa ma kanu ya'malun. Ẹ wọ Ọlọ́run bá lè kí ọlá. Ọlọ́run ní tó bá ṣe wípé ìgbà tí ọba àlékè ọlá ti ẹ̀ tún fìyà jẹ wọ́n ni, tàdọ́rọ̀ ni wọ́n wá gbọ́ ni tí wọ́n ṣẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run, tí bí ọba dá, walakin, ṣùgbọ́n qasat qulubuhum, ọkàn wọn lè, wa zayyana lahumu shaytan ma kanu ya'malun. Àṣetáàní ni ó wá ń ya àwòrán ìtàn ṣe fún wọn. Shaitan ó beautify ìtàn ṣe, ó jẹ́ kí wọ́n like ẹ̀. Kò tí yé ní ìsìn tí àpé ń gbà mí ẹni tó bá ń ṣàìdá, a máa rò pé yes, mo ní result now, mo ní result now, ó ń pè mí now, àwọn kan ń gba tèmi now, àwọn kan ń ṣe hi hi hi, àwọn kan believe pé tí mo ń ṣe dáa now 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 tó ń ṣe wọ̀nyẹn, má worry o, ìyàtọ̀ jẹ ní ṣe now Now, ṣé gbogbo tí bí ọ̀hún tí bí rẹ tó wí ìyàtọ̀ jẹ ní ọ̀jẹ̀ palaba àyà? Continue. Pé wọ́n mùsùlùmí tọ́kàn rẹ bá lè, ìyà lọ́ọ̀bà ń bẹ̀. Ọkàn mùsùlùmí ò gbọ́dọ̀ le. Ẹ wá wò, gbogbo ẹni ọkàn rẹ̀ bá le jù pẹ̀lú àyà tí mo ké tán fún wa yìí, ẹ mọ̀ tó jẹ́ ọkàn rẹ̀ ó lé ní àṣetáàmì lámúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Èṣù ni, èṣù ni. Lẹ́rìí gbogbo ẹni tó bá hùwà tí ọ̀dà láyé, ijó ẹ bá mọ̀ pé hà, ìwọ náà wo ohun tó ṣe ní èṣù ni, èṣù ni. Ẹ áyà yìí kàn fáàmù pé èṣù ni lóòótọ́, olórí ibú lọkùnrin èṣù yẹn, àṣetáni kò gbádùn, ṣùgbọ́n ìwọ náà mọ́ gbà láàyè, ìwọ náà gbèsù láàyè ni. Bẹ́yàn bá ti láwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ tán jẹ́ alátìlẹ́yìn àṣetáni, wọ́n bá yí ẹni tí ó mú wọn lẹ́gbẹ̀ẹ́, yóò bá wọn bá yọ báyé wọn báyé rẹ̀ jẹ́, ọjọ́ báyé ara wọn jẹ́. Ọgọ́tọ̀ tí gbogbo àwọn èṣù dànù kò lè lálàáfíà. Ẹ wá wo nǹkan, àwọn mùsùlùmí àgbọ̀dọ̀ gbà ṣetánì láàyè o. Gbogbo àwọn tó bá mú mára tó bá jẹ́ ẹni èṣù, tó jẹ́ ní àṣetánì, mo bẹ̀ẹ́ gẹ́gẹ́ bí mùsùlùmí, yàgò fún wa o, yàgò fún wa o. Lọ́fà ń jọ́ mi bẹ́ẹ̀ bá jọ ń ṣọ̀rẹ́ pọ̀ sọ́rọ̀ ẹ̀yìn bá dàrú tí kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, wọn bá ní ó sún kọ́ máa bóyá wọn tí wọ́n bá yé rẹ̀ jẹ́ wọn lọ. Ó sún kọ́ wọn bá yé o pé ọ́ lágbájá ọ̀rẹ́ mi àbúṣe ọ̀rẹ́ mi tímọ́tímọ́, ó sì jẹ́ àjọ máa ṣe. Ìwọ tó wá ń ṣe wàhálà pé ha, ẹ máa bọ ẹjẹ́ àdàpọ̀, wọ́n wá sọ ẹ́ di bàbá àdàpọ̀ nítorí pé ìsọ pé ẹjẹ́ àdàpọ̀. Ìwọ̀n bá ní ó sunkún mọ́ bóyá wọn tí ó bá tiẹ̀ jẹ́ nù, torí pé tán bá ba tiẹ̀ jẹ́ tán, ìwọ náà wà sọ pé iṣẹ́ èṣù ni. Mo rò pé ti yé ẹ wá gbọ́ngàn lọ́wọ́ wí. Ọlọ́run ní kàmọ́sàlì ṣàìtọ́ idha qala lil insani kfur falamma kafara qala inni bari'un mink inni akhafu Allaha rabbal alamin. Ah! Ẹ̀sìn mi ò sí mọ́ lẹ́yìn Islam. Kùránì wá pé pọ̀. Ẹgbẹ́ tọ́lá wí tí a mọ̀ pẹ́lú nǹkan fáàmù ní ayé àyí pé èṣù ní lóòótọ́, àìbẹ́ẹ̀kọ́ pé èṣù ní máa jẹ́ kéèyàn sì wà wù, èṣù ní, èṣù ní máa jẹ́ kọ́kàn èèyàn le, èṣù ní, èṣù ní máa sọ pé kí èèyàn má gbọ́ tí gbogbo ayé bá ń bẹ́ èèyàn, èṣù ní. Ẹ wá wo nǹkan, Ọlọ́run wá ní tó bá wá dàrí kí á mọ̀ Ọlọ́run, the same thing yẹn náà lọ́sọ̀ fọlọ́ pé Yunus bọ́ọ̀bí kìí ṣe mi o, ó kọta ní kí n dá o, ẹ̀wọ́n jẹ́ dá gbọ́dẹ̀ kankan torí lálùkì àmọ́ èmi ọ̀ wọ àlìjánnà o, ẹ̀yin náà wọ o, ìlú ẹ̀ gbọ́dọ̀ ṣe wàhálà tuntun báyìí kó tó wọ náà o. Ọlọ́run ṣàánú mi o, ṣàánú mi o, ṣàánú mi. Ọlọ́run bá ṣàánú ẹ̀yin náà, gbogbo alájọ wọ àlìjánnà. Ẹ̀yìn Ọlọ́run bá ní ó yá lè mọ́mù káwọn jàmọ́ rẹ wá à, ẹ̀yin náà lẹ́ tẹ̀lé mi, ẹ̀yin lẹ́ tẹ̀lé mi, ájọ wà àlìjánnà ní lágbára Ọlọ́run. Tí a ní tó bá wá dàrí kí á mọ́ Ọlọ́run, bọ́lọ̀ ń bá wá pé lágbájá pé lágbájá máa bọ̀, lágbájá wà dìde. Ìgbà tó ń bẹ láyé ọkàn rẹ̀ ṣe á le tó bẹ́ẹ̀, bó bá yé ṣe ń bọ̀ ọsọ́ tó lóò ní gbọ́, ó ṣe múra kankan kan tó lóò ní gbà, ọmọ èké sọ, àgbà sọ, àwọn ẹni ńlá sọ, àwọn ẹni kékeré sọ, àwọn olówó sọ, àwọn aláìní sọ, àwọn tí wọ́n nípò sọ, àwọn tí wọ́n ò nípò sọ, wọ́n bá àwọn mùsùlùmí sọ irú ọ̀rọ̀ tó tó báyìí, ó wà á gbọ́, kí ló dé? Àwa ni èṣù ni bí ó ti wú lálùkì àmà náà nù nínú Suratul Hashr, ẹlọ wáyà yẹn bẹ́ẹ̀. Bí ó ti lálùkì àmà nù pé Ọlọ́run à, èmi náà kọ́, èṣù ni. Ọlọ́run àlọ́dà dúró, èṣù àṣetánì ọwà jáde. Ń gbọ́ à, wọ́n ṣe ń bá mùsùlùmí yìí sọ̀rọ̀ tí ń gbà tí ń bẹ láyé, báwo ṣe jí ó gbọ́? Èṣù ọwà ní ńgbọ̀ ní ọmọ gbà tí bí ọwà sọ pé èṣù ọwà sọ pé à, ìní bàrí ọ́nmí wò mí dáadáa, òun tó wọ́n jáṣe tá lè tí ó rí ìwé lábẹ́ ìbẹ̀rù Ọlọ́run. Èṣù ó ní ẹgbọ́n náà ló dúró bí bóyá mi ìbẹ̀rù ẹ̀ bí léèrè ọgbà bó nígbà náà gbà Àbùkù lọ́ọ̀kàn. Tí ọgbọ́ ìwọ mùsùlùmí má gbà, àbùkù ló ṣe kí ni lọ́ọ̀kàn, ilẹ̀ àbùkù rẹ̀ sì mọ́tò. Ẹwọ̀n nǹkan, mùsùlùmí gbọ́dọ̀ gbọ́ràn sọ́lọ́run lẹ́nu, mùsùlùmí gbọ́dọ̀ gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Ẹ wo bí ọba àlékí ọlá ṣe ń pè àwọn mùsùlùmí lákíyèsí inú Àlùkùránì wa. Ẹjẹ́ tó máa yẹ léyìí wa inú Súrátù Al-Imran áyà 159. Ẹwọ náà, Ọlọ́run sọ fánàbì pé wà láwọ́ kúntà faddan ghalidhal qalbi lanfaddu min hawlik. Ìwọ ànábì, Ọlọ́run ló ní ọmọ lè kankan kan. Bọ́ ọba lọ lè ní tọ́kàn rẹ̀ lé tí gbogbo ayé bá wà nábì sọ̀rọ̀ tó ọ̀gbọ́, lanfaddu min hawlik, gbogbo àwọn sàábé tó dúró tí ẹ̀yẹn nìkan kan nù òní dúró, wọ́n sá lọ. Ọkàn aṣáájú ọ̀gbọ́dọ̀ lé jù. Àná Muhammad láṣáájú àwa mùsùlùmí. Ọlọ́run wá fẹ́rinlẹ̀ pé èyí tó jẹ́ kánábì ráwọn Muhajirun kó mọ́ra, tó fi ráwọn ànsọ́ọ̀rù kó mọ́ra, tó fi rí gbogbo wọn, tó fi rí wọn bá ṣe táwọn náà bá ṣe nígbà tánábì ń bẹ láyé. Kí ni o? Èyí tó jẹ́ ọ̀rọ̀ rùn fánábì ni pé ọkàn rẹ̀ ò le. Ẹ̀rùn ọba àlejò ọlá gbé ànábì kalẹ̀ fún wa gẹ́gẹ́ bí aṣáájú dáadáa àwa mùsùlùmí ká gbọ́dọ̀ máa fi ìwà wa kọ́ṣe. Gbogbo ẹni ẹ bá ti rí láyé tí ò bá ti ní ànábì la, ọkàn rẹ̀ ó le. Lílá ànábì la táwa nílá lójọ́ kan wọ́ọ́rọ́. Ẹ̀sìn wa dáa pọ̀, ẹ̀sìn wa dáa pọ̀ mọ́. Ẹ̀wọ̀n tó lọ́n sọ bá nàbì pé ìwọ agbára rẹ kọ́ ló máa bá kiri rárá o, ìwọ kọ́ ló rí mọ́rùn àwọn ilé ilé pọ̀ á lì báwo à ìwọ kẹ̀ sáàlù múnà bí wàkọ̀ ó tó bẹ́ẹ̀. Gbogbo àwọn èèyàn ńláńlá tí wọ́n rọ̀ fánàbì yẹn, Ọlọ́run sọ pé n tó fa sábà bí rírọ̀ òun ni pé wà láwọ́ kóńtà fáwọn ghalidhal qalb, èyí tó jẹ́ kí wọ́n rọ̀ ní pọ́kàn ànábì ò le, ànábì ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn gẹ́gẹ́ bí aṣáájú rẹ̀, gẹ́gẹ́ bí aṣáájú àlùbáríkà. Làǹfààdò min hauli, instead kí wọ́n túká má nàbì lórí gbogbo wọn tó wá ń pọ̀ sí, wọ́n ń pọ̀ sí, wọ́n ń pọ̀ sí, pípọ̀ sí táwọn sàábé ń pọ̀ sí làwa náà fi ń pọ̀ bá a ṣe pọ̀ lónìí. Ẹ wá wo nǹkan, Ọlọ́run wá ní tó bá ṣe fọ́kàn nábì lé ní gbogbo àwọn sàábé ó túká. Ìwọ náà tó pèrè láṣáájú àwa mùsùlùmí tọkàn rẹ lé, ilé ó tó mọ̀, àwọn tó kó jọ lé ó túká bọ́kàn rẹ bá ti lé pọ̀. Aṣáájú rẹ là á jẹ́ gẹ́gẹ́ bí mùsùlùmí. Ẹ̀sìn wa kọ́ wa lẹ́kọ̀ọ́ pọ̀, alẹ́ ẹ̀sìn wa kọ́ wa lẹ́kọ̀ọ́ pọ̀. A ti júwe bọ́kàn ti rí fún wa. Téèyàn bá wá fẹ́ kọ́kàn òun rọ̀, ẹlòmíì bí ọkàn rẹ̀ le, bá ṣe ń bẹnu wa ilé ìsìn tọkàn tiẹ̀ náà le, àìbẹ̀ẹ̀kọ́ kí ló lè rọ ọkàn tí ì rọ̀ téèyàn bá jẹ́ mùsùlùmí òdodo? Àkọ́kọ́ tí máa rọ̀ ọ̀yàn lọ́kàn lákọ̀ọ́kọ́ gbọ́ o ní kéèyàn jẹ́ mùsùlùmí. Ó àwa mùsùlùmí ò sí ń bí. Ẹ wo wá àsítà ń ṣe yìí nísìn, ẹni tí kìí ṣe mùsùlùmí kò ní yé. Yóò sọ pé kí wọ́n ń kà, yóò ń kà nípa ẹni tí ó gba Kùránì gbọ́, tá àmọ́ ya Kùránì wá, ṣé yá àgbọ́ ọgbà Kùránì gbọ́? Àwọn lọ́lọ́ ń sọ Ali Imran àyà báyìí, Bákọ́rà àyà báyìí, yóò ní Bákọ́rà kọ́, Bákọ́rà ní kí ni ó ṣẹlẹ̀ wá sí òní wúlò fún. Ṣùgbọ́n wa mùsùlùmí, in tí ó jẹ́ wúlò fún wa ni pé a jẹ́ Muslim. Ẹni tó wọ́n náà ò bá kí wọ́n ń ṣe mùsùlùmí, tó bá mú ìkórìíra ẹ̀sìn kúrò nínú ẹ̀mí rẹ̀, tó kàn gbọ́ ọ̀rọ̀ yẹn, tó gbọ́ pẹ̀lú neutral mind, yóò wúlò fún náà, yóò wúlò fún náà. Náà àkọ́kọ́ tí máa jẹ́ kọ́kàn èèyàn rọ̀, ẹni ọkàn rẹ̀ bá le, òun ni al-ikthar min dhikrillah, kéèyàn máa rántí Ọlọ́run gbogbo ìgbà. Ó rí pé ah, Ọlọ́run bẹ́ o, Ọlọ́run bẹ́ o, ọmọ ohun títún bí Ọlọ́run bẹ́ẹ̀ ìgbà gbọ́rọ̀ sọ́lọ́ lẹ́nu, ah, bí Ọlọ́run bá dé. Kéèyàn máa rántí Ọlọ́run gbogbo ìgbà. Wa qira'atul Qur'an, kéèyàn máa tìláwà Qur'an ní gbogbo ìgbà, ẹ máa jẹ́ kí ọkàn èèyàn kọ́rọ̀. Tẹ́bá wọn Suratu Ra'd, Aya 28, Ọlọ́run ní alladhina amanu wa tatma'innu qulubuhum bi dhikrillah, ala bi dhikrillahi tatma'innul qulub. Gbogbo wa pátá, ẹ jẹ́ ká máa rántí Ọlọ́run, ọkàn wa lè máa rọ̀. Ọlọ́run ní law anzalna hadha al-Qur'ana ala jabal la ra'aytahu khashi'an mutasaddian min khashyatillah wa tilka al-amthal nadribuha lin-nas la'allahum yatadhakkarun. Surat al-Hashr aya 21. Ọba àlekẹ́ ọlọ́jú yà pé bàbá ń ka Kùránì dáadáa, ọkàn wọ́n máa rọ̀. Ẹ máa tìlọ́wà Kùránì kọkàn yìí lè rọ̀. Nínú tí máa jẹ́ kọ́kàn èèyàn tó rọ̀, òun ni ta'amul miskin wa masu ra'sil yatim. Ànábì sọ̀sọ́lá sọ mọ́ pé idha aradta talyina qalbik, tó bá wù ẹ́ láti jẹ́ kí ọkàn rẹ rọ̀, fa at'imil miskin, tó bá ra àwọn aláìní máa fún wọn lóúnjẹ. Ọkàn àwọn èrò ahun tí ò lè dára súùtì fún yàn, ahun tí ò lè máa bùn yàn lóúnjẹ, ahun tí ò láàánú ẹnìkan, ọkàn rẹ̀ ò ní rọ̀ láíláí. Ànábì ní tó bá fẹ́ kọ́kàn ẹ rọ̀, máa bùn yàn lóúnjẹ tọ́lọ̀ bá fún ẹ ní kápá. Wàmsá ra'sal yatim, tó bá rí ọmọ tí ò ní bàbá tó jọ́ ọmọ òrukàn, máa ṣàánú rẹ̀. Ẹ wo Ànábì. Gbogbo ẹni tí ò bá ti láàánú ọmọ òrukàn láyé, ẹni yẹn ọkàn rẹ̀ ò ní rọ̀. Ẹwẹ̀ mi ní ìsìn, èmi ò ní bàbá, ọmọ òrukàn ní mí. Èmi ní ìsìn, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní àgbẹ̀ ní bàbá, ọmọ òrukàn ní mí. Mo ṣe wá wà ní ìsìn gẹ́gẹ́ bí ọmọ òrukàn tí ní bàbá, ẹnìkan ó wá yẹ kóhun wà ń kó bàbá kò wá máa fọ́ ra mi lórí pé à ń ṣe bàbá fún ọ, ń ṣe bàbá fún ọ, èmi náà bàbá rẹ̀, èmi bàbá rẹ̀. Ẹni yẹn ò wá ṣe bàbá mi, ọkàn rẹ̀ ò lè rọ̀. Ẹ̀yìn ẹwọ́ sí àlébù ní ìsìn, àwọn bàbá mi nù, ọkàn rà bí ọ̀rọ̀. Wọ́n ní Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kò ní bàbá, ń ṣe bàbá rẹ̀, sí àlébù sì ni wọ́n ti ṣe bàbá mi, ẹ̀rì pọ̀kan wọ́n rọ̀. Ẹwà lájẹ́ èjìdé pé à ó ní bàbá, ní wọ́n ṣe bàbá rẹ̀, ọkàn wọn rà bí ọ̀rọ̀. Ẹ̀sẹ̀ ní lọ adé ṣe, ó ní bàbá, ní wọ́n ṣe bàbá rẹ̀, ọkàn rà bí ọ̀rọ̀. Ẹ̀yin ẹwọ́ rágàrè bàbá kàlá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọn nínú àmù, ó ní bàbá rẹ̀ ní tó ní mọ̀ sí bàbá rẹ̀, ọkàn wọn rà bí ọ̀rọ̀. AIG ṣé ò Babalọ́lá, ọkàn wọn rà bí ọ̀rọ̀. Nígbà wọn mú mi bọ́ bí ọmọ pé kò ní bàbá lóòótọ́, àmọ̀ ṣàánú rẹ̀, ọkàn wọn rà bí ọ̀rọ̀. Ẹ̀yà wà lájà múlíká, ọkàn alájà ọ̀rọ̀ ọ̀pọ̀ gan. Nígbà wọn sọ mí dọmọ, nígbà wọn rí pé ní bàbá, kò sẹ́ni bí ọmọ obìnrin lówó oúnjẹ, wọ́n yà ń fún mi lówó oúnjẹ, ọkàn wọn rà bí ọ̀rọ̀, ọkàn wọn rọ̀. Ẹgbẹ́ àwọn ní rè, kí ló jẹ́ kọ́kàn wọn rọ̀? Nítorí pé wọ́n ń ṣàánú ọmọ òrukàn. Gbogbo ẹni tí ò bá ti láàánú ọmọ òrukàn láyé, ọkàn rẹ̀ ò ní rọ̀, ọkàn rẹ̀ ò ní rọ̀. Nínú tuntun máa jẹ́ kọ́kàn èèyàn rọ̀, òun ni ká máa lọ bẹ itẹ́ kú wò, ká máa lọ orí tẹ́, ká sì máa lọ lé ìwòsàn, ká lọ máa bẹ àwọn aláìsàn wò. Ànábì sọ fún wa yí pé zúrú alqubur, ẹ máa lọ bẹ sàárè ìwọ, ẹ máa lọ orí tẹ́, fa innaha tudhakkirukumul akhirah, torí pé lílọ ọbẹ̀ ọmọ ọ̀ràn yín pẹ́yìn ní òkú jọ kan. Sàǹkó tí wọ́n bá dórí tẹ́ ní ìsìn tó kó ẹ́ sàárè ìdánu, wọ́n wá ní ẹ̀rù multi billionaire kan tó gbé ládùúgbò àlókù, ìwọ tó ojú wà ó pé ah, wọ́n náà ń bọ̀ níbíjọ kan, ó bẹ̀rù Ọlọ́run. Wọ́n ní ta ni wọ́n sin lọ ní ah, ọba ni Ajagungbadé the third òun ni wọ́n sin bẹ̀. Tí wọ́n náà wò pé ah, gẹ́gẹ́ bí ipò tó wà yìí, ìwọ Aláàfin Ọ̀yọ́, ìwọ Olúbàdàn, mo rò pé tí báyìí nìsín, ìwọ Olúwo ọ̀fìwó tó wá ń ṣe bí ẹni pé ò ní lọ. Níjọ́ tó bá rí sàárè àwọn ọba lórí tẹ, ó wò pé wọ́n náà dòkú jọ kó tiẹ̀ bẹ̀rù Ọlọ́run, ó bẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo ẹni tí ọba jọ lọ́lá, kọ́nà bí wọn náà bá já láìní, ta wọ́n sí mẹ́tò ní ẹ̀ olùsí aláìní kan ni wọ́n ṣe mẹ́ wọ́n náà pé àṣé bí wọ́n náà ṣe já láìní tó yìí, àṣé wọn náà dòkú jọ kan. Torí bẹ́ẹ̀, ká lọ máa bẹ sàárè wò, ìmọ̀ jẹ́ kí èèyàn náà rántí pé òun ó kú jọ kan, á dẹ̀ jẹ́ kọ́kàn èèyàn máa rọ̀ dáadáa. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum.
Àti ṣe ó tó bá tó ṣe. عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. Mo fẹ́ kí àwọn mẹ́ta kan. Alákọ̀ọ́kọ́, àwọn kọmití Eid tí wọ́n ṣètò yídì táàkì, ẹ ṣeun, ẹ kú iṣẹ́. Lábẹ́ ìdarí alága kọmití, Alhaj Ibrahim Àjàgbé Toske, former chairman Ògbómọ̀ṣọ́ North Local Government, àtẹ̀yìn àti gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ yín, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Ẹ ṣe ètò yídì yẹn, ó dáa, ó dáa pọ̀ gan. Ẹ ò ẹ ṣe dáadáa púpọ̀. Ọlọ́run bá wa san yín lẹ́san dáadáa. Gbogbo àwọn tí wọ́n wá kún yín lọ́wọ́, tí wọ́n fowó ràn yín lọ́wọ́, tí wọ́n fàdúró tí ràn yín lọ́wọ́, Ọlọ́run kó má ṣàbá wa ràn àwọn náà lọ́wọ́. Ọ̀lẹ́lá ìlà eléyìí tá a ṣe yìí ò ní jáṣemọ́ fún wa. Nígbà tí ó bá di léyà tẹ́ẹ̀tàn palẹ̀ mọ́ mi, Ọlọ́run ó jẹ́ ó dáa ju tẹ́ ṣe lọ. Wala la ilaha illallah, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹlẹ́ẹ̀kejì, àwọn agbófinró, a kí àwọn náà púpọ̀, wọ́n ṣe dáadáa pẹ̀lú wa. Gbogbo àwọn agbófinró pátá tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́ lábẹ́ kọmíṣánná tuntun, wọ́n ṣe dáadáa pẹ̀lú wa pọ̀. Civil defense ṣe dáadáa, ọlọ́pàá ṣe dáadáa, road safety ṣe dáadáa, àwọn fire ṣe dáadáa, àwọn tímà wọ́n ṣe dáadáa, àwọn àmọ̀tẹ́kùn wọ́n ṣe dáadáa, àwọn prison àkọ́ ni wọ́n, àwọn correctional kele kan, correctional service wọ́n ṣe dáadáa, gbogbo ni wọ́n ṣe dáadáa. Gbogbo yín pátá ọlọ́pàá, àwọn immigration àwọn náà ṣe dáadáa, gbogbo wọn pátá Ọlọ́run bá wa san wọ́n lẹ́san dáadáa. Ọlọ́run ò ní fi yín lẹ̀ o, Ọlọ́run ò ní jẹ́ ẹ ṣiṣẹ́, àmọ́ mọ̀ yìnbọn àtàṣì yìnbọn, Ọlọ́run ò ní jẹ́ ọgbà yìí. Wala la ilaha illallah. Ló wá kí specially àwọn ọlọ́pàá mi tí wọ́n ń tẹ̀lé mi, Ọlọ́run jẹ́ ó dáa fún wọn. Àwọn ọlọ́pàá mi, Ọlọ́run jẹ́ ó dáa fún wọn. Wọ́n ṣe dáadáa, wọ́n dúró dáadáa. Wọ́n tún wá kí ìjọba dáadáa, wọ́n tún ti fún mi lẹ́nìkan sí. Báwọn méjì yẹn ò tó, wọ́n tún fún mi lẹ́nìkan sí. Ẹ o, ìyẹn ṣẹ̀ṣẹ̀ dé jẹ́ ta ni, Ọlọ́run jẹ́ ó dáa fún ẹ o. Ìgbẹ́ntàjẹ́ ọmọ rẹ̀ nínú ìsìn bàbá Èkìtì, Ọlọ́run mọ́jà bá ń dúró tì wọ́n. Gbogbo wọn ni wọ́n ṣe dáadáa, wọ́n dúró. Ọba àlekẹ́ Ọlọ́run ní fi ẹ̀yin náà lẹ̀. Wala la hawla wala quwwata. Gbogbo ẹni tí ò lè rọrùn sùn nítorí pé kí wọ́n lè sùn, ẹ máa ṣe dáadáa sí wọn. Àwọn tí wọn ò sùn nítorí kí ìwọ lè sùn, ẹ máa ṣe dáadáa sí wọn, ẹ máa ṣe dáadáa sí wọn o. Gbogbo àwọn ọlọ́pàá ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta, Ọlọ́run jẹ́ ó dáa fún wọn. Ọlọ́run ní jẹ́ wọ́n máa padà sí ibú. Ọlọ́run jẹ́ ó dáa fún wọn. Ọlọ́run jẹ́ wọ́n máa padà sí ibú. Nígbà tá a wà ní ìtìkáf, ẹ hàn pé majority wọn kì í ṣe Muslim, so kò sí nǹkan tó kàn pẹ̀lú kìyàmù láìláì àbí tahajjud. Tí n bá wá jáde nínú ọ́fíìsì mi, anytime, anytime, aago 1 òru, aago 2, aago 3, aago 12, tí n bá jáde lọ́fíìsì mi, wọ́n á dìde lẹ́ẹ̀kan náà ni, mi sì ní pè wọ́n. Ìtumọ̀ ẹni pé àwọn òru oorun sùn orí kémìlẹ̀ sùn. Èyí tó bá wà nínú stúdíò nsàlẹ̀ lọ́hùn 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 tó tún tilẹ̀kùn, ìmọ̀ bí ó ṣe mọ̀. Lẹ́ẹ̀kan náà wọ́n dẹ̀ dìde, imam ṣe ń jáde ní bẹ́ẹ̀ wọ́n sì tẹ̀lé. Ìtumọ̀ ẹni pé àwọn òru oorun sùn torí kémìlẹ̀ sùn. Ọlọ́run jọ dáa fún wọn. Ẹ bá ní wọn máa ṣe dáadáa, ẹ máa bùn wọn ní nǹkan, wọ́n ṣe dáadáa o. Ẹ bùn wọn ní nǹkan, ẹ bá ti ẹ̀rì wọn, ẹ bá ti jáde ní ìṣẹ́ fún wọn lówó ọdún o. Ẹ ṣe dáadáa sí wọn o. Wọ́n ń ṣe dáadáa pẹ̀lú mọ́mọ́ yín púpọ̀ gan o. Ọlọ́run jẹ́ ó dáa fáwọn náà. Wala la ilaha illallah. Lẹ́yìn náà, gbogbo àwọn jàmá mùsùlùmí, mo kí wa lápapọ̀. Ní ìjẹ́ ẹ̀jọ́ mo sọ kíní kan lórí mímbàrí, bá àbá tó tún sọ lé ní kò dáa. Mo sọ pé kámẹ́rà wa ti bàjẹ́, pé rí pé àfi kámẹ́rà record abẹ́ẹ̀kọ́, ẹrú Ọlọ́run kan sì ní ẹ̀ẹ́dẹ́ kámẹ́rà record bẹ́ẹ̀ ni.
Èèlò lẹ fẹ́ rà? Àwọn òsì lórí iṣẹ́ kékeré, iṣẹ́ kékeré kọ́ là ń lò. Kámẹ́rà ₦1,950,000, ó dé 50,000 ní 2 million. Lens ọ̀tọ̀ ní kámẹ́rà, ọ̀tọ̀ ní lens. Lens ẹ̀ tó ṣe bọ̀gbìnì tẹ́ ń wò yìí, 2 million lòún gẹ́gẹ́ tá àgbà ṣéǹjì, ₦4 million. Àwọn aṣọ ń jẹ ẹ̀jọ, a sì ti rà lónìí, ọ̀là ń lò. Ah, bàbá wa Al-Khalifa Mansur Abdulhamid Èjìdé, wọn ò fẹ́ tí mo ń ṣe yìí o, ṣùgbọ́n wù mí ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá ń bú olówó pọ̀rọ̀ kú pé kìí ṣe ẹni rẹ, pé kí ló ṣe ọ̀kan nù tí wọ́n ṣe nì sọ ń táwọn ọ̀tọ̀ náà ṣe. ₦4 million rèé ló dàbí ká gbé ọwọ́ yìí àti ẹ̀ máa gbé ọwọ́ nínú. Ẹ wá wo súlè súlè ní ó gbé ọwọ́. Àwọn ni wọ́n pè súlè mọ́ sùláì náà, ọmọ dáadáa. Ọlọ́run jẹ́ kí Sùláìmọ̀ ní àlùbáríkà. Ẹ bá ń ṣàmì dáadáa. Ah, àfá Sùláìmọ̀ ó ń sìn mí gan. Ìwọ náà ó rí àwọn èèyàn tí ó sìn ìwọ náà. Ẹ bá ń ṣàánú rẹ, kò tí ì níyàwó, lọ máa ń fún ìyàwó àlùbáríkà. Ọkọ táyé, ìtumọ̀ ẹ̀ ni pé ẹ̀yin obìnrin tó kù, ẹ sinmi, ó ti lẹ́nìkan tí ń fẹ́ táyé lórúkọ rẹ̀, ó ti jẹ́nu fáṣù láìmọ̀, ṣùgbọ́n kò tí ì di ìyàwó, wọn jọ ń wòra wọn lójú ni. Ọlọ́run jẹ́ ó wọlé láyọ̀ náà. Ọlọ́run jẹ́ ó dá fàlàjì jìdí, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún. Lẹ́yìn náà, bàbá wa Barrister Suleiman Daoud Abẹ́sẹ̀, wọ́n ní kí n bá wọn ṣàdúrà fún àwọn màmá àwọn méjì kan, Alhaja Maimunat Abake Suleiman, ìyálé màmá wọn ni. Wọ́n ló ti pé 16 years tí wọ́n jáde láyé. Alhaja Aisha Abake Suleiman, màmá tí wọ́n gan tó bí wọn nìyẹn, ó pé ọdún 12 tí wọ́n jáde láyé. Èèmà tó wá wà lára àwọn méjèèjì ni pé April 3rd làwọn méjèèjì jáde láyé. Àwọn ìyàwó méjèèjì, April 3rd làwọn méjèèjì jáde láyé. Ìkan pé 16 years lánàá, ìkejì pé 12. Àwọn méjèèjì, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa ṣe wọ́n lọ́mọ àlùjánnà, má ṣe wọ́n lọ́mọ náà. Barrister Daoud tí wọ́n ní ká ṣàdúrà fún, Ọlọ́run bá wa gbàdúrà tí wọ́n náà nínú ẹnìkan tó dúró dáadáa tí ò sì gbójú pamọ́ ni wọ́n wà ní gbogbo ọ̀nà, wọ́n sì ń ṣe dáadáa ní kọ̀rọ̀ àti ní gbangba. Ọlọ́run bá tí wọ́n náà jẹ́. Ẹ ò èyí tí mò ń fi orí mímbàrí ìsọfọ́lọ́hun ni pé láìpẹ́ láì jìnà, Ọlọ́run bá wa sọ wọ́n di Senior Advocate of Nigeria. Ọlọ́run ṣe ìṣe bẹ́ẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn náà, bàbá wa Alhaji Abdulaziz Adébáyọ̀ Àmọ̀wó Alápà, ajókòó àdúrà wọn lánàá. Ọlọ́run bá wa kẹ́ bàbá náà o. Gbogbo àwọn ọmọ wọn wá sọ pé kí n bá wọn ṣàdúrà fún Al-Khalifa Mansur Èjìdé wípé tó Ọlọ́run ní máa ṣe nǹkan o, ṣùgbọ́n lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run lo ànífà sábàbí dáadáa fún fámílì àwọn, pé ká bá wọn ṣàdúrà fún wọn. Ọlọ́run kó má ṣe àṣàlẹ̀kùn gbàdúrà yìí. Wala la ilaha illa. Bàbá wa ààrẹ alásàlátù, wọ́n ní bá wọn ṣàdúrà fún ọmọ wọn Ahmed Ibrahim, wọ́n lọ pé 40 days tó jáde láyé lónìí. Ọlọ́run kó má ṣàbá foríjì. Ọlọ́run bá wa ṣe ogun ọlọ́mọ àlùjánnà, má ṣe wọn ní ọmọ náà. Ní ìparí lónìí, kó tó di páàkì, ó túbà tí wọ́n ṣe ń jẹ ẹjọ́, ó túbà ńlá ni. Ẹ̀rí àwọn Christian ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, wọ́n pè ní àwọn leaders of churches. Àwọn míì pè mí láàárọ̀ yìí, láàárọ̀ yìí. Wọ́n forúkọ bọ́ ẹnìkan láṣìírí, ọmọ Ògbómọ̀ṣọ́ ni, evangelist ní lẹ́kọ̀ọ́. Ó wá pè mí láàárọ̀ yìí, ó ṣàdúrà fún mi pọ̀ gan, ó ṣàdúrà fún mi pọ̀ gan. Lẹ́yìn tó ṣàdúrà tán ló wá ní, "Imam, gbogbo wa kọ́, kìí ṣe gbogbo wa, a nífẹ̀ẹ́ yín imam, gbogbo tí sì ń ṣẹlẹ̀ yí àwa náà." Ó ṣàdúrà fún mi gan. Ọlọ́run jẹ́ ó dáa fóbìnrin náà àti gbogbo àwọn tí wọ́n pè mí káàkiri. Àwọn míì ò pè mí tí wọ́n rí mi in proxy, wọ́n rán àwọn èèyàn ńláńlá sí mi yá gbogbo wa kọ́. Sẹ́nitọ́ Adéṣeun ò sí Nàìjíríà, wọ́n ń pè mí látọ̀hún pé ha, gbogbo wọn kọ́.
Bàbá Al-Khalifa Mansur Èjìdí, ọlọ́jọ́ ọdún àfún ọdún ọ̀rọ̀ ìwọ̀n mú wa pẹ̀lẹ́pẹ̀lẹ́. Olólùfẹ́ wa ń bẹnu wọn, wàláhì, olólùfẹ́ wa ń bẹnu wọn lóòótọ́, olólùfẹ́ wa ń bẹnu wọn. Ṣe rí, Yorùbá ní ọmọ ọsàn ní kókó gún bá yẹ. Yorùbá ní ẹrú kan ní mú ní gbúgbẹ ẹrú. Ṣe bá ní ìsìn? Torí ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ẹ̀yẹ́ sọ ọmọ ọsàn, ẹ má bínú. Gbogbo ẹ̀yin tí ẹrú kan jẹ́ ábú, ẹ má bínú. Ẹ̀yin gbẹ̀rú tẹ́rú kan jẹ́ ábú, ẹ má bínú. Torí pé tí a bá fẹ́ sọ òdodo, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé lórí mímbàrí mi ní pa irọ́, mi sì ní tàn. Ṣẹ́rí tá a bá fẹ́ sọ òdodo lóòótọ́, àwọn Christian l'Ógbómọ̀ṣọ́ yìí, majority wọn nífẹ̀ẹ́ wá pọ̀ gan. Ṣẹ́rí ṣe àpá ń kí jímọ̀ lọ́wọ́ báyìí nísìn, àwọn Christian wà tí wọ́n ń dúró, tí wọ́n ń gbọ́ útúbà. Tó báyìí ti gbọ́ tán, wọn ní kírun, wá sì máa lọlé. Ìfẹ́ ni, ìfẹ́ ni, wọ́n nífẹ̀ẹ́ wá pọ̀. Ọlọ́njọ́ dáa fún wọn. Ṣẹ́rí nínú ẹni tí àti ẹ̀ gbọ́dọ̀ mú ẹnu ebú lọ́ọ̀dọ̀ wọn tí wọ́n lè jẹ́ Christian, òun lọ́pọ̀lọpọ̀ àwọn ọba wa tí wọ́n wà l'Ógbómọ̀ṣọ́ yìí. Ha, òun pé tún tí ìjẹ́rù ọba nù dáàbárí mọ́kàn, Christian ni wọ́n, wọ́n sì dúró dáadáa pẹ̀lú wa ní kọ̀rọ̀ àti ní gbangba. Bàbá wa Olúgbọ́n torílé gbọ́n, Christian ni wọ́n, wọ́n dẹ̀ dúró dáadáa pẹ̀lú wa ní kọ̀rọ̀ àti ní gbangba. Bàbá wa rẹ̀ sápá tí rẹ̀ sápá, Christian ni wọ́n, wọ́n dẹ̀ dúró dáadáa pẹ̀lú wa. Bàbá wa Alápà àti Ọ̀kín Àpà, Christian ni professor, wọ́n dẹ̀ dúró dáadáa pẹ̀lú wa. Bàbá wa Álẹ̀ Òkè Mẹ́rin, Christian ni bàbá, wọ́n sì dúró dáadáa pẹ̀lú wa. Bàbá wa Onísàpá àti Ìsápá, Christian ni wọ́n, wọ́n dẹ̀ dúró dáadáa pẹ̀lú wa. Bàbá wa Ọ̀rànmíyàn àti Òkò, táwọn míì ń pè ní Olókò, Christian ni wọ́n, wọ́n dẹ̀ dúró dáadáa pẹ̀lú wa bá àti dúró, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn lọ́balọ́ba tí wọ́n dúró dáadáa. Ẹ wá wo nǹkan, ẹni tó jẹ́ CAN chairman Ògbómọ̀ṣọ́ yìí, èèyàn mi dáadáa ni wọ́n púpọ̀. Nínú tẹ́ ìmọ̀ nípa wọn ni mo fẹ́ sọ yìí. Kò sí oṣù kan tá a bẹ̀rẹ̀ tí CAN chairman ní send message sí mi tí wọ́n fi kí mi. Tán bá kàn fẹ́ parí ẹ̀, wọ́n á ní, "In Jesus' name I pray." Èmi ò wá ní ṣe amen, màá kàn ṣe thank you. Mo rò pé báyìí ní ìsìn mo ń sọ eléyìí fún wa kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n ń ṣe dáadáa pẹ̀lú wa. Tí CAN chairman bá fi ń ṣe tí mò ń wí lóṣooṣù, olórí gbogbo àwọn Christian náà ni ó túmọ̀ sí pé ní eré làwọn Christian. Àwọn kan ni wọn ọ̀dánú wọn gẹ́gẹ́ báwọn kan ò ṣe dánú àwa náà. Àìbẹ́ẹ̀kọ́, báwọn kan ọ̀dánú àwa mùsùlùmí náà. Kò síbi tó rà nù òsí, kò síbi táyẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ní bá ọlọ́pọlọ kúkú, bó ṣe wà nú wa ló wà nú àwọn náà. Sòtórí bẹ́ẹ̀, ẹ má wàá jẹ́ àdà wọn pọ̀ mọ́ra wọn o, ẹ má jẹ́ àdà wọn pọ̀ mọ́ra wọn. Àwọn tí tó dá wà nù wọn, àwọn náà sì ní Ọlọ́run ti jẹ́ kí wọ́n rí ìran rí díẹ̀ nù tá à ń sọ. Ọ̀rọ̀ pọ̀ ni òní wọn bá rí ìran rí tán, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí wọ́n rí ìran rí díẹ̀ nínú tá à ń sọ. Àhá, ẹ̀ẹ́dà ṣọ́ọ̀ṣì ṣe lè lọ yídì ní Sunday. Àwọn náà ti ríran rí díẹ̀ jọ Sunday. Ẹ̀ẹ́dà ṣọ́ọ̀ṣì ó sì gbàgbà ojókòó. It's even a slap on those Muslims tí wọ́n mọ̀ tí wọ́n ń ṣe. Ṣáà máa fàgà jókòó ní yídì ni. Ìbá ṣe ní nǹkan bá ń ṣe láàbá ní agbága fún, yóò sì wà láàárín sáfù. Àárín sáfù ni ó jókòó, kò ní jókòó wájú kọ́ wá ságí mọ́ kankan máa wò. Ṣé yé bá ní ìsìn? Ṣòtórí bẹ́ẹ̀, àwọn tí wọ́n jẹ́ Kírísítẹ́nì náà ti ríran rí díẹ̀ nù wọn, wọ́n ríran rí. Àbí kí ni tó kàn wọ́n níbi pé ẹwọ́n nǹkan àyà ò lè kó mùsùlùmí títí tí kó wá sọ níta gbangba pé ẹ̀yin pásítọ̀ tẹ́ jókòó yìí o, Kí mùsùlùmí wọn sọ bẹ́ẹ̀. Ẹ̀yin pásítọ̀ tẹ́ jókòó yìí o, ẹ máa wòye dáadáa, kẹ́ ẹ máa ronú jinlẹ̀ o, kẹ́ ẹ tó máa gbé àwọn wòlíì wá sÓgbómọ̀ṣọ́ wá ṣe wàásù. Mùsùlùmí kankan ò ní sọ bẹ́ẹ̀. Abẹ́sẹ̀ Ògbómọ̀ṣọ́ ò ní sọ bẹ́ẹ̀. Jagun ò ní sọ bẹ́ẹ̀. Ìkọ́làbà ò ní sọ ẹ̀, Ìbára ò ní sọ bẹ́ẹ̀ láíláí láíláí. Ah, kí bàbá Jagun, Abẹ́sẹ̀ Ògbómọ̀ṣọ́ àbí Bára, kó wá lọ sí àwùjọ ibi táwọn Kírísítẹ́nì wà, kó wá sọ fáwọn Kírísítẹ́nì pé ẹ wo orú pásítọ̀ o, kẹ́ ẹ tó gbé pásítọ̀ wá sÓgbómọ̀ṣọ́ wá ṣe wàásù o fún àwọn pásítọ̀ ẹgbẹ́ yín o, fáwọn Kírísítẹ́nì ẹgbẹ́ yín o, èyí tó lọ́pọlọ pípé ní kẹ́ ẹ pè wá nù wọn. Mùsùlùmí kankan ò lè ṣe bẹ́ẹ̀. Àrífín ni fún ẹ̀sìn wa kí Kírísítẹ́nì wa máa sọ fáwa mùsùlùmí ká máa wá ká wà fún àtọ́pọ̀lọ́ ẹgbẹ́. Ṣètòrí ẹ̀, ẹ̀yin Kírísítẹ́nì, èèyàn rí ni àwọn ẹ̀hàn nínú ẹ ti mọ díẹ̀ nínú wọn, ẹ̀ tó ń mọ àwọn yòókù. Ọlọ́run ó tú wọn láṣìírí, Ọlọ́run ó tú wọn láṣìírí. Lẹ́yìn náà, ṣe wọ́n rá àwọn oníṣẹ̀ṣe, they are wonderful. Àwọn oníṣẹ̀ṣe dáa pọ̀ o. Ha, bàbá bá lẹ̀ mọ́ sí fà, bàbá dáadáa ni wọ́n. Oníṣẹ̀ṣe àgbà ni wọ́n o, ṣùgbọ́n bàbá dáadáa ni wọ́n. Ọlọ́run wọn fi àyè lẹ̀, á sọ̀rọ̀ kálukú. Àdúrà tí mo lè ṣe fún bàbá ni pé kọ́lọ́run jẹ́ kí bàbá gbà sílámù kan tó jáde láyé, lórí bàbá yẹn dáa pọ̀ gan, wàláhì láàzì, wọ́n dáa pọ̀ gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn sì ní mùsùlùmí ni wọ́n. Ọmọ wọn kan lọ lé ọkọ ń jèlé mi ni mo lọ sún igi ẹ̀. Bàbá dáadáa púpọ̀ ní Ọlọ́run jẹ́ ó dáa fún wọn. Oníṣẹ̀ṣe ni wọ́n, wọn yìí sì ìṣalábòsí, wọn sì dúró síbi tí ọ̀dà. Kódà ha, Chief Akànní, Akànní Bùsọ̀, èèyàn dáadáa ni wọ́n. Àwọn àgbà oníṣẹ̀ṣe l'Ógbómọ̀ṣọ́, èèyàn dáadáa ni wọ́n tí wọ́n ń ṣe dáa. Ọlọ́run jẹ́ ó dáa fún wọn, Ọlọ́run ní jẹ́ wọ́n máa padà sí. Kódà Àràbá wo Ògbómọ̀ṣọ́, èèyàn dáadáa ni. Àràbá wo Ògbómọ̀ṣọ́, èèyàn dáadáa ni. Ó dáa ní ìsìn, ta ló wá kù? Àràbá wo dáa, bàbá bá lẹ̀ mọ́ sí fà dáa, Chief Àkànní dáa, ta wá ló kù? Ìtumọ̀ ẹni páwọn oníṣẹ̀ṣe Ògbómọ̀ṣọ́ náà dáa. Tí CAN chairman Ògbómọ̀ṣọ́ bá ti dáa, àwọn Kírísítẹ́nì náà dáa. Àwọn kàńdá tí ń bẹ nínú rẹ̀ sì ni wọ́n ti mọ̀ díẹ̀díẹ̀, àṣírí àwọn tó kù náà sì padà tú. Ṣẹ́rí jíma tò ní Ọlọ́run má ṣe láti mọ̀ subhana rabbika.
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
استقيموا واعتدلوا سووا. الله أكبر. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر. إن شانئك هو الأبتر. الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
أستغفر الله، أستغفر الله، أستغفر الله. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. لا حول ولا قوة إلا بالله. لا إله إلا الله ولا نعبد إلا إياه، له نعمة وله الفضل وله الثناء الحسن. لا إله إلا الله مخلصين له الدين ولو كره الكافرون. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بمن شاء. وسع كرسي السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. آمين.
Lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Alhamdulillahi rabbil alamin. A kí gbogbo jàmáà kú ọdún, ọ̀pọ̀lọpọ̀ ọdún ọlọ́run sàjẹ́ ṣe láyé káṣe láyé káṣe láyé wa. Gbogbo ẹ̀yin jàmáà a kí yín, ẹ̀yin ìyá wa a kí yín, ẹ̀yin ọ̀dọ́ a kí yín. Bàbá Chief Imam, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. Ẹ̀yin ọ̀dọ́ a kí yín. Èyí tá a fẹ́ sọ fún yín bẹ́ẹ̀ ni pé irú wútúbà tó ní ìgan, ẹ dákun, ẹ bá ní desiminate ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam oní ballighu anni walau aya. Bí ẹ bá gbọ́rọ̀ kan lẹ́nu mi, ẹ máa fọ́n ká. Gbogbo àdìsá nǹka àwọn sàbí ní ẹ̀mọ̀ kan lẹ̀. Bí bàbá ìmáàmù ti ń sọ ní àwọn náà ń sọ, wọ́n sì rí tẹ̀ ní. Kọ́mọ́dé pé ńgbà bá délé pé kódà wútúbà tó ní kódà ọ̀gá pọ̀, ó wàá gbá kílẹ̀ fẹ́ fáwọn èèyàn, ẹ dákun, ẹ disseminate ẹ̀. Abẹ́ ọlọ́ọ̀bà àlekè ọlá, gbogbo àdúrà tó bá ṣe fún àwọn èèyàn lórí mọ́bàrí, ọlọ́mọsá àmúlọ́lé àṣẹ. Èyí tí wọ́n rán àwọn tí wọ́n rántí inú àdúrà, ọlọ́mọsá gbàdúrà wọn, tí wọ́n rántí, ọlọ́mọsá gbàdúrà wọn. Àwọn abẹ́ ọlọ́wọ́ ọba àlekè ọlá, bàbá wa òun là ń wò lọ́ọ̀kan báyìí ní ìlà ń wò. Dákọ̀ Ọlọ́run, má fi bàbá náà bú Ọlọ́run, bàbá wa ìmáàmù, Ọlọ́run má fi wọ́n bú wa. Dákọ̀ Ọlọ́run, lóògùn ọ̀sọ́ ọlọ́mọdé òtún Ọlọ́run ọba. Dákọ̀ Ọlọ́run ọba, ọdún tá a ṣe ìta ṣe lálàyé, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, adúpẹ́ fún Ọlọ́run ọba àlekè ọlá, ọ̀pọ̀lọpọ̀ ọdún ọ̀sẹ̀ jẹ́ sí láyé kẹsẹ̀ láyé mẹ́sẹ̀ lẹ́yìn láṣẹ mọ́ fún wa. Ọlá la hawla wala quwwata illa billah. Àwọn tí a ti kú náà, àwọn èèyàn ọlọ́sà foríjì wọn. Ọlá bismillahir rahmanir rahim. Allahumma walli umurana khiyarana wala tuwalli umurana shirarana warfa'na maqtaka wa ghadabaka wala tusallit alayna bidhunubina man la yakhafuka wala yarhamna ya rabbal alamin. Allahumma a'izz al-islam wal muslimin. Allahumma a'izz al-islam wal muslimin. Allahumma dammir a'da'aka a'da'a ad-din برحمتك يا أرحم الراحمين. اللهم ربنا افرج علينا الصبر وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان الله وبحمده، سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك. الفاتحة.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد
وإياك
اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ẹ̀yà ló kọ́ ọ́ ẹ̀yà ló kọ́ nínú Muhammad sallallahu alaihi wasallam. Àgbà ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Àgbà pé ọba ní wọn lọ, bàbá wa ha dọ́kítọ̀ Tọ́lá Yunus Olùsínà Ayélujára ṣé wọ́n yá sí ká ìjọba. Bàbá wa ṣe áyì ọlọ́run yẹn lọ àwọn afẹ́. Àdúgbò bàbá wa mọ́gàjì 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 lè wà àti ọba ìlú òsèlú. Gbogbo bàbá wa ìmáàmù àti ọba yóò tó sí o àti màásì àti ẹ̀yà gbogbo bàbá wa pátápátá kí ọba yóò tó ti ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn ọ̀dọ́ ọlọ́run tó ti wá. Gbogbo ẹ̀yà wa lásìkò ẹ̀kọ́ ọ̀rọ̀ wa, ọlọ́run yẹ kiri lọ́wọ́, ọlọ́run yẹ kiri lọ́wọ́, ọlọ́run yẹ kiri ẹ̀sìn, ọlọ́run yẹ kiri ara yín. Gbogbo ẹ̀kọ́ ọ̀rọ̀ wa náà kí wọn wáyé kàánú àwọn àti ọdún ọdún lè jẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Aláwọ̀